Tó ẹ kí wọn káàbọ̀, àti wà lórí ètò báyìí.
Ẹ̀yin jẹ́ ká máa bàsìkò yìí kí gbogbo àwọn tí wọ́n wà lórí òpó.
Mo rí pé bẹ́ẹ̀ ṣe pé gbogbo yẹn ó tì kẹ́ ní gbogbo.
Ẹ àwọn èèyàn pọ̀ ń bẹ, àwọn ará ilé wa gan wà ń bẹ bí mo ṣe ń wò wọ́n yẹn.
Àwọn nìkan bẹ tí mo fẹ́ kọ fún yín.
Àwọn orin wò ni?
Gbogbo ara lé ńkọ́, òun ní tẹ́ fi gba 20 cd náà mi. DJ wa, ẹ̀yin ni òun náà mọ̀.
Ah, ẹ wò ó.
Orin tẹ́ fi gba, ẹ wò, mo tún ti rán iṣẹ́ mi o.
Ẹ iṣẹ́ òtún.
Eléyìí ó máa owó yẹn máa tún lọ sókè díẹ̀. Classical kìíní tí a sọ yìí o.
Ok, ẹ mo ti fi ń ṣiṣẹ́ ṣe.
Mo dẹ̀ pé tó bá ti ń di bó ti lówó nú báyẹn, kíákíá ni wọ́n wá jáde.
Múra sí ni.
Ẹ̀yin gẹ́gẹ́ náà ká mọ̀ pé ní akọ̀yìn sí ọ̀rọ̀ tí ò bá ti lówó nú.
Tí ó bá ti lówó nú, bẹ́ẹ̀ ni akọ̀pàkọ́ sẹ́ni tí ó bá ti lówó nú. Ẹ àníkà kí gbogbo yín pátápátá pé ẹ ṣe gan, ẹ ṣe.
Lecturer ní a need the generator, pé iná lọ, iná, lecturer sọ pé iná lọ, iná ò lọ, wọ́n ní káyà get standby generator.
Tó ṣẹlẹ̀ ní
Torí kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí, kò ṣẹlẹ̀ báyìí.
Nígbà tá a bá ra generator tí generator fúnra rẹ̀ tá a dẹ̀ ń fojú wo bí oṣù 3, oṣù 4 tí ò ṣiṣẹ́ kankan.
tí ò lè ṣiṣẹ́ kankan. Ṣùgbọ́n náà lọ́dà pé mo ṣe ń wo yìí, a máa ọ̀rọ̀ lecturer la máa tẹ̀lé.
A máa tẹ̀lé.
Àwọn sọ pé ìjà wá, ìjà ò sí.
Always guide.
Always guide ni.
Bẹ́ẹ̀ ni.
Iná lọ, iná ò lọ, kásá kásá gbé.
Ibi tó wá fọ́nì sí, ibi tó fọ́nì sí, ẹ̀yìn ẹni tí náà lọ náà la máa rántí pé la máa rántí generator.
Àti òótọ́ ni, látọ̀ lánàá tó ti gbàgbé pé òun kẹ́kẹ́
Àti generator. Ẹ má worry, ẹ má worry.
A máa get generator.
A máa fi ṣiṣẹ́ ṣe láìpẹ́.
A máa get generator.
Torí bó ti ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan yẹn, ó jẹ́ nǹkan tó yẹ
Oh, in fact, bí nǹkan tẹ́ sọ, ọ̀rọ̀ yẹn dàbí ọ̀rọ̀ tó jẹ́ pé ó ti ń jẹ́ ìyàbọ̀ tipẹ́tipẹ́.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti tọ́ ìgbádùn wò báyìí, ó ti gbàgbé.
Tó bá ti gbọ́, Gà.
Yìí sì máa ṣe.
Ọjọ́ tí gbàrún bíi méjì kan bá tó bá ló tó rántí pé ìwọ Ọlọ́run.
Ìyá bọ́ sí mi ló wá tọ́ sí. Àní wọ́n sọ pé àwọn obìnrin ní ìmọ̀ bóyá bẹ́ẹ̀, ní ìmọ̀ bóyá bẹ́ẹ̀ ló ṣe rí, àwọn ìyá wa lọ́dẹ̀ testify. Wọ́n láwọn obìnrin tó bá ń bí ọmọ lọ́wọ́, wọ́n máa lè sọ pé ah, lẹ́yìn eléyìí tó bí kankan mọ́.
Mi ní bí mi mọ̀. Ah, bẹ́ẹ̀ni, wọ́n ìkan tiẹ̀ ti ṣojú mi nínú wọ́ọ̀dù rí ni.
Lóòótọ́.
Ah, ah.
Wọ́n nígbà bá ti pé ọmọ ti bọ́ọ̀lù ẹ̀yìn, wọ́n ti gbàgbé. Màmá ó ní ẹ̀, màmá ó ní ẹ̀, ibẹ̀ lẹ́yìn bí mi
Bẹ́ẹ̀ ni wá bí mọ́.
Pé bó ṣe bàbá kìrúkú náà ní pé kiri kí la fẹ́ ṣe.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n wà lórí orí kìíní wa, app wa, tí wọ́n ń gbọ́ orin lọ́lọ́kan òjọ̀kan. Ẹ kú fẹ̀tẹ̀ní sí wa. Ọlọ́run Ọba a máa nífẹ̀ẹ́ yín náà bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa. Ọlọ́run a máa return ẹ̀ nílọ́pọ̀lọpọ̀ fún yín lágbára Elédùmarè.
Àmín.
Ẹ̀yìn Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs. Ọ̀rọ̀ ti pọ̀, ọ̀rọ̀ wà ńlẹ̀, ọ̀rọ̀ ń gbé mi gan nínú torí n tó wà ńlẹ̀ yìí, n tó yẹ kí gbogbo wa kájọ péjú, kí gbogbo wa kájọ sọ̀rọ̀ lórí ẹ̀.
Kájọ Ètò tá à ń bá lọ lẹ́ẹ̀kan la máa repeat. Òun la máa repeat. Ibi tẹ́ wá bọ́rọ̀ dé gbà ẹ̀, ibẹ̀ lẹ́ ti máa gbé. Ṣùgbọ́n kó tó di pa àlọ́, ẹja kọ́kọ́ fẹsẹ̀ kan kọjá lọ sí iléeṣẹ́ Remix Reshape tí a sọ fún pé wọ́n wà ní Houston, Texas, lamẹ́ríkà. A sọ fún pé iléeṣẹ́ wọn wà ní Louisiana Street. Ní tí wọ́n dẹ̀ ń ṣe, àwọn oògùn ìbílẹ̀ ni wọ́n ń produce. Kéèyàn tó máa produce àwọn oògùn ìbílẹ̀ lamẹ́ríkà, kíjọba tó fi ọwọ́ sí i, kán tó endorse ẹ̀ pé ó dáa. Ah, ah, ẹ̀yin náà mọ bá Amẹ́ríkà ṣe rí. Tó bá wá rí bẹ́ẹ̀, gbogbo àwọn product tí wọ́n ní lóríṣiríṣi ló ti wà nílẹ̀. Wọ́n ní kan tó pè ní Knockout Organic Capsule. Ìyẹn máa ń ṣiṣẹ́ fáwọn tó bá yẹ kí wọ́n ní BP, ojú ẹsẹ̀ ló máa bá yín mú kúrò ńbẹ̀. Wọ́n ní kan tó pè ní Flex Organic fún aromọléegun, Flex is Organic fún aromọléegun tàbáwọn tí inú egungun bá máa ń sábà ro. Chagablum Trufus, òun ló ṣiṣẹ́ fáwọn obìnrin tó jẹ́ pé wọ́n ti wọ menopause. Ọkàn Organic Capsule, àwọn tó bá ní heart problem àbí heart diseases. Gut Revive 48 capsule, fẹ́ràn tó bá yẹ kó tó bá jẹun kò tètè digest. Cogni and Medium Roast coffee nìyẹn tó dàbí tíì. Ẹ má jà sọ̀rọ̀ jù, ẹgbọ́n ìpolówó wọn ká wá tẹ̀wájú lórí ètò.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìrin ọ̀kan òjọ̀kan oògùn ajẹ́bíidán ló ń ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flex Ink Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí Tó ń dènà àìsàn ọkàn, tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Gut Revive 40X capsule, eléyìí ló ń ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Burst, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn vanilla collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà, ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610 tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Ǹjẹ́ bó ti jẹ́ òun náà nìyẹn, bó ṣe lóun ó jẹ́ nìyẹn tó ó wà ńbẹ̀. Ẹ jẹ́ kí a wá gbéra tán ká tẹ̀wájú lórí ètò yìí, ṣùgbọ́n kó tó di pé a lọ, ẹ jẹ́ kí n pe fóònù nọ́mbà iléeṣẹ́ Renix fún yín fẹ́yìn tó wáyé pé ẹ gbọ́ nọ́mbà yẹn dáadáa. Ẹ̀yin tó wáyé pé nọ́mbà yẹn ẹ lè má gbọ́ dáadáa. Ah, kí DJ Babjé, kí DJ Babjé ti mú kí sẹ́yìn. Ẹ̀yin tó wáyé pé ẹ gbọ́ fóònù nọ́mbà yẹn dáadáa, ẹ jẹ́ kí wọ́n á tún mú fún yín báyìí, kí n tún pè fún yín: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn tó DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ tá à ń treat lọ lẹ́ẹ̀kan, òun ní ọ̀rọ̀ Prime Boy pẹ̀lú Wùmí, pé kí ló dé tí Wùmí tó dojú sọ Prime Boy tó bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni. Wùnmí.
Kí ni nǹkan tá a lè rò pé ọjọ́ kọ̀rọ̀ yẹn lè tó bẹ́ẹ̀ yẹn? Ẹlẹ́ẹ̀kejì ń bẹ, ẹ̀yin ẹ̀jọ̀, ẹ má bínú o, a máa tún program ẹ̀kan yẹn mú gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé àti ìparí ẹ̀. Now, ẹlẹ́ẹ̀kejì àkọ́kọ́ ni pé kí ló fa àdójúsọ yẹn tí Wùmí fi ń ṣàjẹ́ pé Prime Boy ló ń target?
Àdójúsọ.
Ẹ̀yin ìyá afẹ́kẹ́ bá wa ro ọ̀rọ̀ yẹn dáadáa. Then number two ni ọjọ́ tí wọ́n ní Wùmí àtàwọn obìnrin méjì kan, wọ́n lọ sọ́dọ̀ ọba kan. Ẹni tó sọ̀rọ̀ náà ò lè sọ pé Lẹ́gùṣì ni àbí Lẹ́gùṣì kan. Wọ́n nítorí àwọn máa ń bẹ̀rù Ọlọ́run. Wọ́n ní àwọn èèyàn lè máa dáko Elégùṣì, wọ́n ń bọ̀ níta wọn, àwọn ò mọ̀ bóyá Elégùṣì ni àbí Elégùṣì kan, but ọba yẹn, wọ́n ní Lẹ́kí náà lẹ́nu yẹn náà wà. Wọ́n ní but ọjọ́ tí Wùmí lọ síbẹ̀, àwọn mẹ́ta ni, Wùmí àtàwọn obìnrin méjì mi, wọ́n láwọn náà lọ síbẹ̀. Wọ́n ní so Wùmí náà wá gbọ́ pé ó lóyún nínú mẹ́tẹ̀ẹ̀ta, but Wùmí ní kò sí nǹkan tó jọ pé Mohbad lòún bímọ fún. Ọ̀rọ̀ ẹni a rò pé ká fi òye gbé, ká fi òye digest ẹ̀ kó tó di pé a máa wá lọ sọ́dọ̀ àwọn aráàlú tó káwọn nǹkan tí ó wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni o, ṣe rí gẹ́gẹ́ bí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́lẹ́kan ní kí n kọ́kọ́ mú láti ibi ọ̀dọ̀ n tó fa yọpọnyọrin láàrin
Prime Boy àti ok.
Ṣe rí, tá bá wo sàkún tó wà nílẹ̀ ìgbọ̀ngàn, orí ló kó Prime Boy yọ, orí ló kó yọ. Àwọn kan ní Prime Boy ó máa ń bínú jù, ó ń ṣe gbá, ó ń ṣàwo, ó ń ṣe kókó bàbá ṣàṣùn kìnnìkan kìnnìkan. Kò sẹ́ni tó lè ṣe ìlírú situation of things tó wà nílẹ̀ yìí, tó jẹ́ pé àwọn kankan máa wà tó jẹ́ pé kò ní máa bíyàn nú. Àwa gan tó jẹ́ wípé kì í ṣe pé bóyá ó tọmọ wa àbí ó jẹ́ nǹkan kan, àwọn kankan wà tá a bá jókòó, tá a bá rò, akọ̀dédé máa bíyàn nú pé ah ah, kíní yìí àrùn ojú ni, tó yẹ pé àárí adẹ̀fetí gbọ́n pé báyìí ló ṣe lọ, báyìí ló ṣe lọ. Ẹni tí ó wà síbẹ̀ lẹ màmá máa lé kiri. Òun ló dífá fún Prime Boy tó di pé bóyá ó ń bínú jù àbí nǹkan kan, torí àwọn kan ní pé ó máa ń tètè bí.
Bẹ́ẹ̀ni, in fact àwọn èèyàn sọ pé wọ́n ní kódà gan ó bú àwọn èèyàn tó jẹ́ pé wọ́n dáwó fún un. Ìgbà tó dẹ́kun mi lẹ́nìí, kódà ń ṣe ló ń bẹ̀ mí, ẹjọ́ Mr. Hamzat bá mi bẹ̀ àwọn èèyàn pé wọ́n lẹ́nu wá fẹ́nu ara ẹ̀ bẹ̀ wọ́n o.
Ó máa fi ara ẹ̀ bẹ̀ wọ́n náà ni.
Torí Kò sẹ́ni tó lè ṣe tó bá ro irú àwọn ọ̀rọ̀ yẹn, because àwọn ọ̀rọ̀ míì gan wà tó yẹ pé tá a bá jókòó, tá a bá rò, tá a bá wò pé àhà, ṣé irú ọ̀rọ̀ yìí ló yẹ kí kinní nǹkan báyìí, nǹkan báyìí?
Ẹ bá mi bẹ̀ wọ́n pé kọ́ má bínú. Ó máa yà yẹn lẹ́nu.
Tó máa yà yẹn lẹ́nu, tó máa bíyàn nú ni. So irú ti Prime Boy àti Wùnmí yìí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ fún yín with my own analysis, pẹ̀lú bẹ́ẹ̀ mi ṣe wò ó, ojú tèmi fi rí pé bóyá lọ, òun ni wípé Wùnmí rí wípé Mohbad àti Prime Boy, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Tá bá dẹ̀ follow ọ̀rọ̀ yẹn bó ṣe ń lọ láti ilẹ̀, kò sí ní tó ń lọ nínú ilé Mohbad. At least bí o tiẹ̀ jẹ́ 100%, 80%, ok, káwa mu ní 70%, 70% Prime Boy máa mọ̀, Prime Boy máa mọ̀, Prime Boy máa mọ̀ 70% tó ń lọ nínú ilé Mohbad. Kò dẹ̀ sọ́gbọ́n ẹ̀, Wùnmí máa ti rí pé ok, àwọn nǹkan báyìí náà ni Mohbad máa ti sọ fún Prime Boy, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí, àwọn nǹkan báyìí. Tá bá dẹ̀ ti wo bí incident yẹn ṣe ṣẹlẹ̀ pẹ̀lú àwọn nǹkan tí a gbọ́ tí Prime Boy sọ sẹ́yìn, Prime Boy jẹ́ ká mọ̀ wípé òun o, ìgbà tí incident ti kìíní ṣẹlẹ̀, ti show, wọ́n já òun lẹ̀.
Ó padà lọ gbé báàgì lé ni.
Ó padà lọ gbé báàgì.
Kódà wọn jẹ oúnjẹ kọ́ ló lọ.
Òun kò tún wá wọlé.
Ẹni tó ráyè lọ́gọ́ wọn jẹ́ kó wọlé.
Jẹ́ kó wọlé, ẹnu gate Náà ti na báàgì fún.
Wọ́n ti ná báàgì yẹn.
Kí ló lè fà á? Gbogbo àwọn nǹkan yẹn ló mú fura dání pé kí ló lè fà á tó fi máa sọ pé kó má wálé. Ẹ̀wọ̀ òun àti Mohbad sì ń jà ní nǹkan pọ̀, kò possible pé tó.
Ẹ ti ẹ̀jẹ̀ Mohbad orí kó dẹ̀ sọ pé àwọn ń jà.
Ẹ̀hẹ́n, that is it. Gbogbo kó tiẹ̀ wọnú compound lásán gan, débi wípé Wùnmí ò jẹ́ kí ó wá, ó dẹ̀ lóun ò súnmọ́ bẹ́ẹ̀, òun rányàn ni.
Ó jẹ́ nǹkan tó ń kó àwọn ẹlòmínú pé Kí ló wáyé tí wọ́n ní jẹ́ kéèyàn wọlé?
Ó ń kó àwọn èèyàn lóminú. Tí ò ní jẹ́ kéèyàn wọlé. Ok, kò tún wá jẹ́ kó wọlé nìyẹn, àti gbà, no problem. Àwọn èèyàn tí ó wà bẹ́ẹ̀ nígbà tí incident yìí ṣẹlẹ̀, kí ni tó ń wò? Kí ni tí wọ́n ń wò? Ok, kátẹ̀ tí wọ́n sọ pé ok, wọ́n ń wò pé by Prime Boy, no problem. Prime Boy yìí máa rí rẹ̀, ó ti mọ so many things, ó ti mọ so many things tí ó ń já Wùnmí láyà. Prime Boy ó mọ so many things tó ń já Wùnmí láyà. Ìjáyà tí Wùnmí ń jáyà yẹn ló ń fa problem láàrin Wùnmí àti Prime Boy, because Wùnmí ti rí wípé Prime Boy mọ so many things nípa wọn nínú ilé yẹn. Ẹni tó dẹ̀ màṣírí ẹ̀, ẹni tó màṣírí ẹ̀ náà ni Prime Boy yẹn. So gbogbo ọ̀nà lónú màmá fi wá pé kóun bring it down.
Mo gbádùn yìí, mo gbádùn ọ̀tẹ̀ sọ yẹn.
Gbogbo ọ̀nà ló máa fi wá kóun bring it down. Òun ni mo ṣe sọ pé kí Prime Boy kó máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé òun kò tiẹ̀ wọlé yẹn, because tó bá lọ wọlé yẹn ni, with analysis téèyàn kan ṣe fún mi lẹ́ẹ̀kan gbà tí ní off air, wọ́n jẹ́ kí n máa mọ̀ wípé gbogbo ìgbà tí wọ́n fi jẹ́ kí bọ̀bọ́ ìkó wọnú ilé, nǹkan kan ti ṣẹlẹ̀ sí Mohbad Time yẹn.
ní time yẹn. Achachachachachachachacha.
Òun ni mo ṣe sọ pé ó yẹ kí Prime Boy kó máa dúpẹ́ lọ́wọ́ orí ẹ̀ pé òun gan kò wọlé, ọ̀rọ̀ ẹ̀ dùn gbọ́. Ọ̀rọ̀ ẹ̀ dùn gbọ́, àfi tó bá sọ fún wa later o wípé ó wọlé o.
Àwọn kan parọ́ pé kò wọlé ni o.
Nípa àwọn kan parọ́ pé kò wọlé o, but as at now, n tá a gbọ́ náà ni wípé kò wọnú ilé yẹn.
Kò tiẹ̀ lọ, ẹn tó rán lọ gan ò wọlé.
Wọlé. So definitely he has nothing to do with this death, but ó kàn ní clue tó ní ní pé àwọn àṣírí kan wà lọ́wọ́ ẹ̀. Àwọn àṣírí yẹn ló ń ba Wùnmí lẹ́rù, because Prime Boy ó mọ Wùnmí tán, Wùnmí àti Mohbad, ó mọ in and out wọn.
Ó mọ And out wọn.
Bí ò tiẹ̀ jẹ́ wípé bí ò tiẹ̀ mọ 100%, at least ó sì mọ 70%, and 70% ní ilé ẹjọ́ is beyond reasonable doubt.
Ó ti kọjá half. Ó ti kọjá half mbẹ́. Ìgbà tí wọ́n ní Mohbad pé Prime Boy, wọ́n ló ṣe jẹ́ Prime Boy ló pè, tí ò bá jẹ́ pé ó finú tán Prime Boy.
That is it.
Ah, Bella Shmurda ọ̀rẹ́ ẹ̀ ní wọ́n jọ lówó ni.
Ọjọ́ ló
Bella tó lówó bíi tiẹ̀ ló yẹ kó pè.
Ló yẹ kó pè.
Bẹ́ẹ̀ kó tó rò pé ó ti ń rápẹrẹ ikú ló wá ń rò wípé àfi kí òun pe ọ̀rẹ́ òun àti kékeré wá. Ọ̀rẹ́ rẹ̀ àti kékeré ọ̀hún, nǹkan tó go wrong. Èdè àìyedè tó ṣẹlẹ̀ tó fi rò pé ah, tí mo fẹ́ kó wá ṣe gan.
Nǹkan.
Meanwhile, kò sáà lè mọ bá nàyàwó ẹ̀. Kò sí bó ṣe lè jẹ́ pé kò dáa tó. Ọ̀rẹ́ ọkọ ò sáà lè mọ nàyàwó rẹ̀.
Láíláí, wọn ní ẹyìn ṣẹlẹ̀ rí nílẹ̀ Yorùbá tá a ti wá ṣẹ́rí kí obìnrin yẹn kó jẹ ẹ̀bi láti ayé yìí di ọ̀la. Èmi tí mo jẹ́ ọ̀rẹ́ ọkùnrin ẹ̀, tí mo jẹ́ ọ̀rẹ́ ọkùnrin, màá sì máa sọ pé Ní sùúrù, o lè
Ọ̀rẹ́ ọkọ. Ṣe sùúrù náà ni. Inú wa ń bí yẹ pé kí n ní sùúrù bá wo.
Tó o gbọ́n tó ṣe ni ẹ mú.
Ọ̀dà ṣé kí wọ́n máa bẹ̀ gbà létí.
Èmi ìwọ àbúrò àti ní sùúrù. Irú àwọn kìnìún yẹn dẹ̀ máa bìyàn nù.
Ẹ̀gbọ́n tí inú ń bí.
Ẹni tó bá ní anger problem.
Ẹntì inú ń bí kí n ní sùúrù bá wo.
Ṣé nǹkan tó yẹ kí wọ́n sọ nìyẹn?
Ṣe mọ̀, simple question ni pé ṣé màá máa bẹ̀ lọ ni, ṣé kí máa bẹ̀ lọ ìyàwó ẹ̀ ló sọ.
Ẹ bá délé, ẹ lọ máa sọ ó dáa. Bàbá tiẹ̀ wá délé mí tiẹ̀ fẹ́ rí wọ̀ gan mọ́.
Ẹ ò fẹ́ tó ní anger problem.
Fẹ́ tó ní anger problem.
Ìwọ gan, oh God, tí Mohbad ò bá dẹ̀ bínú àbí tọ́rọ̀ ìbínú ò bá dẹ̀ ṣẹlẹ̀, game yẹn ò bá tó ti lọ bẹ́ẹ̀ yẹn. Tó jẹ́ kó wọ́n tó yọ délé.
Wọ́n tún jọ délé. N tí màá kọ̀ ọ̀rọ̀ Prime Boy ni pé lóòótọ́ ó ti sọ ohun tó ṣẹlẹ̀ nínú mọ́tò, n tó fa wàhálà, tó ṣe gbá, tó ṣàwò, but à ń gbọ́ ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀nà méjì. Ọ̀tọ̀ ní nǹkan tóun sọ, ọ̀tọ̀ ní nǹkan tíyàwó Mohbad sọ.
Ìyẹn gan ló mú game Dubai nígbà tí Prime Boy sọ̀rọ̀ jáde lánàá. Ó lóun ti ṣetán láti wá kojú Wùmí ní coroner. Ìgbà tí mo dẹ̀ bá agbẹjọ́rò àwọn bàbá Mohbad sọ̀rọ̀, àwọn náà confirm ẹ̀ fún mi pé coroner inquest máa padà ní March. So Prime Boy dẹ̀rẹ́ àtúnwọ̀n àti Spending, wọ́n ti serve wọn, wọ́n dẹ̀ ti pè wọ́n, wọ́n dẹ̀ ti agree. Prime Boy tó ṣẹ̀ wá confirm ẹ̀ fáwọn náà lórí ètò ìlànà pé n tó bá máa ṣẹlẹ̀ ní òṣẹlẹ̀ Pé coroner yẹn òun máa wá wí tẹnu òun, because tí kò bá sọ tinú ẹ̀ jáde, ọ̀rọ̀ yìí ò ní tán lẹ̀.
ló máa ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yóò lè tán lẹ̀, ó dẹ̀ máa tún máa fún wa ní gbódìdí sàn ni.
Ọ̀rọ̀ yìí ò ní tán lẹ̀.
So the best thing tí màá rọ, tí màá bẹ̀ fún ni wípé kó try as much as possible kó jáde, kó sọ bọ́rọ̀ ṣe jẹ́ gangan. Even gan èyí tí wọ́n mọ̀, olóògbé ti kú o. Ẹni tí yóò ní ọ̀rọ̀ ó ti kú o. In tí wọ́n mọ̀ tó ń bò lábẹ́ aṣọ, you have to say it out, because kò lè sọ fún mi pé òun ò mọ̀.
At least ó máa sọ tó bá mọ̀.
Kó sọ everything tó bá mọ̀.
kára ẹ̀dẹ̀ Kára ẹ̀dẹ̀ fúyẹ́.
Kára ẹ̀ lè fúyẹ́, kó lè bá wẹ̀, kó lè yàn kankan.
Kò yẹ Kankan. Now, ẹ jẹ́ àwọn lọ sórí ọ̀rọ̀ tí Wùmí tá à ń sọ yẹn nípa bọ́sẹ̀ náà mẹ́ta kan, wọ́n lọ sọ́dọ̀ ọba kan. Ẹni tó sọ̀rọ̀ láwọn ò lè sọ bóyá Elégùṣì ni. Wọ́n ní kò àwọn ò mọ̀. Wọ́n ní bọ̀ tó ba lónítọ̀hún náà. Wọ́n ní Wùmí àtàwọn méjì kan náà jọ lọ, kódà wọ́n fi date sí. Wọ́n ló kẹ̀jẹ̀ pé náà mẹ́tẹ̀ẹ̀ta ọjọ́ náà Wùmí ló lóyún, oyún yẹn lóyún ọmọ tó gbé dání yẹn. Wọ́n ní bọ̀dí táwọn kan lè confirm táwọn nípa àwọn ò mọ̀ bóyá Elégùṣì ni.
Alhaji, Ọlọ́run ṣàánú wa, kọ́lọ́n má jẹ́ kó jẹ́ n tí ò yẹ, tí ò tọ́ ló máa kó wa síta bí ọmọ ọjọ́.
Bí ọmọ ọjọ́ 8.
Torí tó bá fi dídé mi o, gbogbo eléyìí o, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, Wùmí fúnra ẹ̀ ló ń fọwọ́ ara ẹ̀ fa, ló ń fọwọ́ ara ẹ̀, ló ń fọwọ́, ló ń fẹ̀dí ara ẹ̀ síta. Òun fúnra ẹ̀ ló ń tú rẹ̀ láṣìírí, ó ń tú rẹ̀ láṣìírí in the sense that gbogbo kinní yìí ò le. Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ tẹ́lẹ̀ pé èmi o, Ó dẹ̀ mi gba gbogbo, èmi mọ̀ pé irọ́ ló ń pa mọ́. Ní tèmi o, èmi ti gbà pé irọ́ ló ń pa mọ́ Wùnmí. Mo ti believe pé no, Mohbad ló lọ́mọ, but kó lè bá wẹ̀ kó yán kọ̀ọ̀kan, she needs to come out and do the necessary things, because mi ò rò bóyá ó pọ̀ jù gẹ́gẹ́ bí wípé wọ ó sọ wípé Mohbad ló lọ́mọ, àti gbọ́ àti gbà, àmọ́ jọ jẹ́ ká ṣe necessary things. Kí làwọn necessary things? Gbọ́mọlẹ̀. Tó bá lè gbọ́mọlẹ̀, tẹ̀lé wọn lọ ṣe DNA, kẹjọ lọ fojú rí. Ibùgàn ìgbà yẹn gan ọ̀rọ̀ àdùn sọ, èpè gan àdùn ṣẹ́, àmọ́ nísìnyí kò sí nǹkan tó lè sọ, àwọn èèyàn ò lè ever believe ẹ̀.
Wọn lè believe ẹ̀.
Wọn ò lè believe ẹ̀ láéláé, wọn ò lè believe Wùnmí láti èní ìdọ́là kóké.
Ẹkún tó ti wá máa ń sun ẹ̀gà, àwọn ètò ń blame ẹ̀ pé asunkúnrojọ́ nípa àwọn òde láìkè.
Ẹ ṣe rí, kò sọgbọ́n ẹ̀, èèyàn máa wà emotional, àmọ́ kò wá mọ̀ pé Nàìjíríà ń sìn, àwa gan ti la gbogbo emotional yẹn kọjá.
Yẹ́n náà wà ní ẹ̀bùn kan.
Àwa so emotional, ẹ mọ̀ pé Nàìjíríà.
Àwọn nǹkan kan bẹ tó pé kò tó sunkún sí tẹ́gbẹ́ ẹni ọkàn bukú ló gbà á.
Kò tó sunkún sí tó yẹ pé wá ní kí ló ń ké fún nígbà tó lóò jí nǹkan, kí ló wá ń sunkún sí? So definitely, bó tiẹ̀ jí, bó tiẹ̀ jẹ́ ń bẹ̀, ó ní nǹkan kan tó ìwọ náà ó wà lára àwọn tí ó máa mọ nǹkan kan pa ẹ̀ ni. So definitely Wunmi need láti speak up, speak up in the sense that kó jẹ́ ká mọ àwọn nǹkan tó jẹ́ pé ó wà hidden. Wọ́n ti challenge ẹ, wọ́n ti accuse ẹ, but you seems not to be saying anything about it, torí pé o believe pé o ní nǹkan kan tó fẹ́ sọ fún anybody. So definitely òun accept pé nǹkan tó ń sọ pé o ṣe, ó ṣe nìyẹn.
Àfi kó claim ẹ̀ fún wọn pé
Àfi kó wá clear ẹ̀, kó jẹ́ kó mọ̀ wípé no, you didn't do it.
gbogbo ayé tiẹ̀ ti pariwo tá à ń sọ aṣọ sọsọ, everybody ti sọ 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 tán bẹ́ẹ̀ ọ̀rọ̀ ọmọ náà, Ọlọ́run nìkan ló yẹ rẹ̀.
Ó bọ́ síta O sọ̀rọ̀, o ò ṣe anything, o lọ gba lọ́ọ̀yà. Ta ló gba lọ́ọ̀yà fún? Kí ló gba lọ́ọ̀yà fún? Ta ló ń bájà? Ta ló pe lẹ́jọ́? Àná òde fẹ́ ká believe gbogbo nǹkan táwọn èèyàn ń sọ. Ó fẹ́ ká mọ̀ wípé irọ́ ni. Àmọ́ gba lọ́ọ̀yà, kí ló gba lọ́ọ̀yà fún? Ṣé fún ikú ọkọ ẹni àbí o fẹ́ pè èèyàn kan lẹ́jọ́? Ta ló wá ta lẹ́ni tó fẹ́ pè lẹ́jọ́?
Tó bá dẹ̀ fẹ́ pé ẹ̀kan lẹ́jọ́, ta lẹni náà?
Ta lẹ́ni náà?
Defending àbí kí ló pe protection àbí protecting fún kí la lè pé nígbà tí ọmọ yẹn kú tán, kí ni nǹkan tó ń pro?
Protection fún kí ni?
Oh God.
Ṣé lọ́ọ̀yà fẹ́ wá tó bá need the protection, lọ́ọ̀yà jẹ́ gẹ́gẹ́ bí ọlọ́pàá tó bá protect her for what? For property, right? You are after the properties. Gbogbo ẹ̀ ló ti ní tẹ́rí, gbogbo ẹ̀ pátápátá ló ti ní traces.
I dey so.
Ẹ sọ fún wa, ẹ ní Mohbad ó ti kọ will lẹ̀ kó tó kú, isn't it? Ṣé Mohbad mọ̀ pé ọmọ kan lòun máa bí láyé òun? Torí ẹ ló ṣe will, ó sign.
Ó mà ṣe o.
Gbogbo àwọn kìíní ló mú ìfura ńlá dání.
Ọlọ́run ó ṣe gan ni.
Nípa ti ọmọ oyún ọ̀nà oyún, nípa ti ọba Elégùṣì, ọ̀nà Elégùṣì tó ní come out and say something.
Kó bá máa fi ìdọ̀tí yí ọba ọlọ́ba lára.
Ọba bàbá bàbá.
Tó bá dẹ̀ jẹ́ pé àwọn náà ní, kó dẹ̀ kúkú sọ pé àwọn ní.
Jẹ́ ká mọ̀ everybody lè clear kíní yìí, kò ní pẹ́ lẹ̀. Ìwọ ló ń drag rẹ, Wùmí ló ń drag rẹ, because gbogbo àwọn èèyàn yìí tó bá fi dídé mi gan ni ọba need náà láti sọ̀rọ̀, but maybe kò tí dọ̀dọ̀, kò tí do time táwọn máa sọ̀rọ̀ lóòótọ́ o, àmọ́ ọba need láti sọ̀rọ̀. If tọ́ba ọba mọ anything nípa ẹ̀, tí wọn ọba mọ Wùmí rí another things, ọba láti sì sọ̀rọ̀, because Ojú tí wọ́n fi ń yẹ àwọn rẹ́dẹ̀rẹ́dẹ́ tó fi ń yí ọba lára, wọ́n ń jẹ́ kójú máa gba àwa ìta jẹ́ Yorùbá, ojú ń gbà wá tì, wọ́n ń ba ìṣẹ̀ṣe jẹ́.
Bẹ́ẹ̀ni. Ẹ̀lú, ẹ̀ka lẹ́mà, ẹ̀ka lẹ́mà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun mọ́mi wa.
Ẹ kúrọ̀lẹ́ o.
Yes, ma.
Ẹ kú ọpọlọ ọ̀rọ̀.
Yes, ma.
Ẹ máa ṣe dáadáa.
Yes, ma.
Ṣe rí number one mi láti lẹ̀ wá ṣẹ́ mọ́ kó sọ pé òun àti Mohbad làwọn jọ fẹ́, pé òun náà fẹ́ ọ̀rẹ́ ẹ̀.
Ok.
Ó lóun fọ̀rẹ́ Wùnmí.
Ṣé Prime ló sọ yẹn mà?
But yes. Ó ń fẹ́ ọ̀rẹ́ Wùnmí náà, Mohbad ń fẹ́ Wùnmí. Wọ́n fẹ́ káwọn wá lọ sílé aládùúrà kan. Wọ́n wá sọ àwọn ọ̀rọ̀ kan fáwọn, ó lóun ya jáwọ́.
Ìyẹn Prime Boy àbí?
Mohbad, yes. Máa wo, màá send ẹ̀ sí yín. Ó lóun ya jáwọ́. Ó ní bọ̀túngbà tí Mohbad náà tún máa jáwọ́, ṣọmọ pé bàbá ẹ̀ náà sọ something like that, ipò òun mú Mohbad lọ pamọ́, ó tún jẹ́ kó mọ ibi tó ń gbé. Bàbá Mohbad sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, àwọn náà sọ, wọ́n sọ.
Bọ̀ wá láti ìgbà náà òun ò fẹ́ ọ̀rẹ́ ẹ̀ yẹn mọ́. Ó ní Ọlọ́run máa, ó ní àtìgbà tí Mohbad ti fẹ́ yàwó ló ti kan àgbákò, àgbákò kínní. Ó ní àgbákò kejì níjọ́ tó ti bí ọmọ ọwọ́ ẹ̀ yẹn, ó ti kan àgbákò pé ikú ti ń dé bá. Ó ní ẹ̀kẹta ní ikú tó wá kú tán pátápátá yìí. Ó nítorí pé gbogbo àwọn ti gbọ́ ìròyìn ilé àwọn Wùnmí bọ̀, kò ṣeé lọ sẹ́yìn fún mọ́. Mohbad tó dẹ̀ wá ń pe Prime Boy, mo bá Prime Boy ṣoore, mo kì í Mohbad lé sílẹ̀ nínú mọ́tò, kò jẹ́ kó bá wọn délé. Ṣẹ́rí tó bá délé Mohbad, tó bá jẹ́ kó bá délé, tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, ẹ̀yin á sọ, èmi náà á sọ.
Bẹ́ẹ̀ni.
Òun ni mo ṣe sọ pé ó kú oríire tí ò bá délé. Àìbá délé náà, ṣe rí irọ́ tó ń pamọ́.
Tó ń pamọ́ o.
Èyí tí kinní dẹ̀ ń sọ, àbúrò Mohbad, ó ń tanra ẹ̀ ní court of law. He would never come out to say that Cynthia said. They are not going to accept that. Nǹkan tó witness tó ń sọ pé Cynthia ló sọ fún ẹ, ẹni tó pa ẹ̀gbọ́n ẹ nìyẹn. It's stupid talk ló ń sọ yẹn. Mohbad ni ó dẹ̀ mọ̀ pé Prime Boy ó mọ ọ̀rọ̀ yẹn in and out. Kò ń ṣe 70% ọ̀rọ̀ wọn ló mọ̀, ó mọ̀ more than 80%.
Ah.
Bẹ́ẹ̀ ni òun ni Wùnmí ṣe sáré jáde síta níjọ́ tọ́mọ yẹn kọ́kọ́ sọ̀rọ̀ wípé ẹ má dá lóhùn o, ebi ń pa ni o, ipò ọ̀rọ̀ tó ń sọ ó máa favour mi Mohbad. Yes, mi mọ̀ bóyá ẹ gbọ́rọ̀ yẹn.
Agbọ̀ tó ní ó lè lọ fífọkọ̀ òun lọ́la.
Ayé yẹn àdá ipò ó lè lọ favour ẹ̀ pé kọ́ má dá lóhùn, ebi ń pa ni o. Ìyẹn náà wá dá lóhùn pé bẹ́ẹ̀ ni, ebi ń pa àwọn ni wàá gbà. Òun ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ jáde. Ṣẹ̀ṣẹ̀ pé ó ní ọ̀rọ̀ tó lè sọ jáde at the moment.
Bẹ́ẹ̀ni.
Ìwọ̀nba ló gbọ́dọ̀ rèé lórí, nítorí tó bá sọ gbogbo ọ̀rọ̀ tó ń sìn, ọ̀rọ̀ wo ló fẹ́ lọ sọ ní coroner inquest?
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ sì máa lọ sí court. Àdúrà mi kàn ní fọ́lọ́wọ́n ọba ní pé kọ́nà kó bá wa dẹ́mi Prime Boy sí, kí wọ́n má fi nǹkan burúkú ṣe é kó tó tójọ́ yẹn, nítorí àwọn èèyàn yìí, they can do or undo.
Àmín o.
Even kó tiẹ̀ má jẹ́ òun ló pa Mohbad yẹn, Wùnmí fún rẹ̀ ó wàánú lé nà ó jẹ́ pé yan níyàwó ẹ, ẹni tó pè lọ́kọ ẹ tó jẹ́ pé ò kì í ṣe oúnjẹ fún ju Indomie lọ. Àbúrò ẹ̀ ló yìí ṣe Indomie fún jọ Monday, according to their story. Ó wá dijọ́ ìwọ ní òun ṣe fried rice. Ṣó ti ń ṣe fried rice fún rí tẹ́lẹ̀ lẹ́yìn Indomie tó máa dẹ̀ fi nǹkan sí kó máa sùn bí dòdò? Prime Boy gan náà sọ, ó ní mẹ́ni tàbí bá ń bá sọ̀rọ̀ bá kàn lọ sùn ni. Ó ní Wùnmí wá ti fi nǹkan sí oúnjẹ. Ó ní bọ̀ tóun bá ti délé, òun lọ ń jẹun tòun o, wípé nǹkan tó ń jẹ lé wọn nìyẹn. Ìyẹn lọ bẹ́ẹ̀. Kó ní pé Bella Shmurda, because Bella Shmurda ti disappoint ẹ̀. Reason tí mo fi sọ pé ó ti disappoint ẹ̀ ni pé kò fẹ́ fẹ́ Wùnmí mọ́. Àwọn ọlọ́pàá persuade ẹ̀ ipe kó fẹ́ Wùnmí, kó ṣe engagement fún.
Ó ṣe engagement fún tán ló wá ń gbọ́ gbogbo oríṣiríṣi nǹkan míì, but ẹ̀pa ò gbóró mọ́, ẹ̀pa ò gbóró mọ́. Bọ̀ nǹkan kan wá wà ńlẹ̀ àti ìmọ̀ bóyá Prime Boy ló sọ ọ́ àti ìmọ̀. Ṣé mo pé wọ́n ní èèyàn kan lóyún fún Mohbad? Wọ́n níyẹn ni Wùmí gbọ́ ló ṣe gbé ọmọ ló tẹ̀lé wọn lọ́jọ́ yẹn. Mi ìmọ̀ bóyá ẹgbá sórí náà ń jọ́ náà.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ṣì ń sọ pé wọ́n ṣì ń sọ pé gẹ̀yẹ́ yìí lóyún. Àwa mọ̀ bóyá ó ti bímọ bí ò bímọ bọ́. Wọ́n ní Mohbad ń sọ fún gẹ̀yẹ́ pé kó má wà o, tó bá nẹ̀mí ẹ̀ lò lọ jókòó fòun sílẹ̀ kóun máa fèsì wọn. A gbọ́ nígbà náà pé Prime Boy ló sọ fún ló ṣe bọ́ sọ́nà. Àmọ́ irọ́ àmọ́ tọ̀ bẹ̀, because irọ́ tí Wùnmí ti palẹ̀ ó ti pọ̀ jù. Láti bí oṣù 5, oríṣiríṣi ọ̀rọ̀ ló kàn ń sọ kalẹ̀, irọ́ ti pọ̀ jù. Ẹ wo bàbá Mohbad, ọ̀rọ̀ bàbá Mohbad kò yẹ rí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí Prime Boy ń sọ látijọ́ tó ti ń sọ̀rọ̀ kò yẹ rí. Ṣe rí èyí tó tún máa wá kó bá rẹ̀, òun ni Spending. Tẹ bá gbọ́ nǹkan tí Spending sọ lánàá àbí jẹta, wípé òun ò lọ́rọ̀ sọ, òun kúrò nílé Mohbad ní ọjọ́ Monday láago 9 alẹ́. Ó dẹ̀ tún wá sọ pé jọ Tuesday ó lọ wò lọ hospital, ìwọ tó náà sílé wọ́n pè é. Báwo ló ṣe máa kúrò nílé láago 9 alẹ́ nílé Mohbad tí ìyá ẹ̀ dẹ̀ ti ń pe Wùnmí wípé òun fẹ́ bọ́ ọmọ òun sọ̀rọ̀, tó ń sọ pé ó ń sùn, ó ń sùn? Ìgbà tó yá wá pè ya Mohbad padà wípé ṣe gbọ́ nǹkan ni mọ́mì. Definitely something has happening níjọ́ Monday yẹn. Nǹkan ti ṣẹlẹ̀ níjọ́ Monday yẹn, nǹkan ti ṣẹlẹ̀. Ó pẹ̀lú nǹkan tó ń fẹ́ kí Prime Boy wá, ó dẹ̀ pẹ̀lú nǹkan tí wọ́n jẹ́ kí ẹni tí Prime Boy rán kó wọnú ilé tó kàn pass nǹkan sí látẹnu ọ̀nà, because wọ́n mọ̀ pé tí Prime Boy bá mọ̀, ìdà kan pa ọ̀tá Prime Boy níbẹ̀, àbí tí Prime Boy bá escape, àwo máa ya.
Bẹ́ẹ̀ni.
Kò sí ni àwo máa ya ni. And there is another guy tó ṣe dreadlock tó ń pariwo pé Mohbad is dead, Mohbad is dead. Ṣe rántí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní Dàrúsà ló mú wá. Prime Boy ní ọ̀rẹ́ Dàrúsà, Dàrúsà, whatever his name, pípọ̀ òun ló mú wá. Dàrúsà nìkan lọ bì. Ṣé mọ̀ òun mi mọ̀ pé Prime Boy mọ̀ a lot, but ó fẹ́ cover ẹ̀. Kó dé sí bó ṣe lè cover rẹ̀ tó aláàjì, àṣírí ẹ̀ máa tún fẹ́rẹ̀ sùn. Wàláì tàláì tí wọ́n bí láìlẹ̀ àzílà wà. Ṣe bọ́mọ lòun náà gbé dání yẹn? Níjọ́ kìíní tí mo sọ̀rọ̀ yẹn, ẹni yẹn dàbí èpè kò ń ṣèpè. Gbogbo nǹkan tó ṣe fún Mohbad, kó gbàdúrà ẹ̀ fún ọmọ ọwọ́ ẹ̀ tó gbé dání. Kó gbàdúrà ẹ̀, gbogbo nǹkan tó bá ṣe ní gbogbo nǹkan tó mọ̀ ìkóhun ṣe, kó gbàdúrà ẹ̀ fún ọmọ ẹ̀ tó gbé dání. Èyí tó bá tún bí bóbìnrin, kó gbàdúrà ẹ̀, kó bí kó fẹ́ èèyàn bíi tiẹ̀ ní kó fẹ́. Àtìyẹ́ ìyẹ́ wà Nàìjíríà ńgbà tí Mohbad kú o. Ẹ̀gbọ́n ẹ̀ wà Nàìjíríà, Kàrímọ́ tó ń parọ́ pàwọn wà lamẹ́ríkà dé Nàìjíríà, Nàìjíríà lọ wà. Ìkà ni wọ́n. Ìyá Mohbad dẹ̀rẹ̀, wọ́n ti lọ ìfun ẹ̀, ìfun ẹ̀ ti lọ. So kò mọ nǹkan tó ń ṣe, ó dàbí òkú èèyàn tó kàn wà láyé ni. If not, ọmọ ẹ̀ tán ti sọ fún kó tó bímọ wípé báyìí ló ṣe máa rí, báyìí ló ṣe máa rí, báyìí ló ṣe máa rí. Ó wá ń gbè sẹ́yìn Wùnmí, ọmọ tó ò tí mọ̀ pé wọ́n ló ní. Ọmọ yìí ò ń ṣọmọ Mohbad, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀. Kí ni Wùnmí ń sá fún Aláàjì? Wọn mẹ́lẹ́fọ́ òní tí òun ṣàkìtàn. Tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni, kò nídìí kó gbọ́mọ lọ́bì kankan. Aláàjì, mo ti sọ fún yín rí, kọ́kọ́ mú kinní yẹn lọ bá nulẹ̀, kọ́kọ́ fi ṣe nǹkan tó máa ṣe fún ọmọ kan dẹ̀ lọ ni.
That is it.
Wọn kò nídìí láti lọ́bì kankan. Tó bá tẹ̀fẹ́ gbọ́mọ lọ, kó má lọ nínú ilé ń bẹ̀ wá wá ṣe fún un. But irọ́ ló ń pa, ó kàn ń wá tamọ́ tamọ́ àtàmọ́ tamọ́ àtàmọ́. Ọ̀tọ̀ lamẹ́ríkà, ọ̀tọ̀ níbi kinní kan. Nísìnyí òun ò lè tún gbọ́mọ lẹ̀ o. Bàbá tí ò fẹ́ràn òun, ìsìnlẹ̀ ẹ̀ṣẹ̀ mọ́ pé bàbá ò fẹ́ràn òun.
Ní ìwà ẹ̀ dẹ̀ ti gbọ́, ó dẹ̀ ti sọ̀rọ̀ yẹn lórí ètò kan tẹ́lẹ̀ pé tó bá fẹ́ ṣe kí yẹn kan kọ́ńtàtì òun kankan, ó sọ̀rọ̀ yẹn tán ló tún ní òun ò lè gbọ́mọ lẹ̀ mọ́.
Nígbà tí òun orí kiri nísìnyí, irọ́ ló tún sọ pé òun gbọ́ ọmọ lẹ̀. Ó ní bàbá ó ní òun lè gbọ́ ọmọ lẹ̀. Ó ní bàbá ò fẹ́ràn. Bàbá tí ò fẹ́ràn, ó máa mú ẹ lọ church, ó máa ṣàdúrà fún ẹ kó lóyún, kò dẹ̀ fẹ́ràn ẹ. Ẹ wò ó, àṣírí àtún àṣẹlẹ́yà ju bó ṣe yẹ lọ. Ìdá kó kà gbogbo àwọn tó mú wọn tó mú tó ṣe iṣẹ́ yẹn, tí ò bá kà, òun ló máa forí ara ẹ̀ gbé.
Ọmọdé.
Á fi orí ẹ̀ rú ni, torí pé inú ilé ló ti ṣe, kò ń ṣèta aláàjì.
Ẹ ṣe mọ́ mi wá láti ṣe.
Inú ilé ló ti ṣe kíní yẹn fún bọ́ yẹn. Bẹ́ẹ̀ ni, inú ilé ni.
Ẹnu orí ẹ̀ òpè, ẹnu orí ẹ̀ òpè, ó dẹ̀ ń kọrin. Ṣẹ́ni tó rí ẹ̀ òpè tó wà mentally disorder, ṣó máa máa mọ orin tó ń kọ? Ṣó máa máa kọrin? You tell me. Ṣó fẹ́ mọ orin kọ? Játijàti kọ́ ló máa máa kọ lẹ́nu. Wọ́n jẹ̀yẹ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo wọn tó bá náwó nù ẹ̀, wọ́n jẹ̀yẹ pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ ṣeun, ẹ ṣe mọ́mi,
Ẹ máa bẹ́tò lọ. Ẹ ṣe gan bíjẹ bá àṣẹ kú iṣẹ́ wa.
ẹ ṣeun ma. Yes ma.
Àdùfẹ́ náà, ẹ bá mi kí o. Ẹ ṣeun.
Yes ma.
Ṣé ti gbọ́? QH Radio ṣe bẹ́ẹ̀bẹ́ẹ̀ ká.
Ẹni pé mọ́mi wa wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ayé gbẹ̀ngbẹ̀ àbí DJ Babjé, ẹ̀yin bí mo ṣe wẹ́ pé ayé náà lánàá ní ìrìnbá ní DJ Babjé, wọ́n ní aláyé ayé ló ń sọ̀rọ̀, mo ní ẹ pé wà lóye ẹ̀yin méjèèjì. Hello, hello.
Hello sir, ẹ káalẹ́ sir o.
Ah, Mr. Seun kọ́ yìí láti Agége.
Bẹ́ẹ̀ni sir, ẹ káalẹ́ sir.
Ẹ̀yin náà ti ń di Mr. Oríyọmí Babátúndé lọ díẹ̀díẹ̀, àwọn kì í gbà fáwọn diaspora o. Ó yẹ báwa dá sí.
Ẹ pẹ̀lẹ́ sir, ẹ pẹ̀lẹ́ sir.
Ẹ ṣeun.
Ẹ nǹkan mẹ́ta náà ni mo ní lẹ́sìn. Nǹkan àkọ́kọ́ òun ni ti Mr. Àbífẹ́ sọ lẹ́ẹ̀kan tí mo gbọ́ kíní ẹ̀rọ kan yẹn. Tó ṣe rí, inú mi dùn gan pẹ̀lú nǹkan tẹ̀ ṣe yẹn. Wàhálà, inú mi dùn gan. Tírú yìí bá wà ní Nàìjíríà, tírú yìí bá pé bíi mẹ́rin ọ̀ márùn-ún ní Nàìjíríà, ẹ wo Nàìjíríà máa better, Ọlọ́run, Nàìjíríà máa better.
Nàìjíríà náà la wà.
Mo dẹ̀ wọ́n pé Ọlọ́run lè ní ti di alẹ́ pa yín.
Àmín.
Àmín, àmín.
Ojú ó dẹ̀ ní tì í. Ẹni tẹ́ ẹrù kan orí bí àti orí bí ìbò bẹ̀ lórí bàbá bá wọ̀ ní bàbá bá wọlé náà yìí wá.
Àmín.
Gbogbo àwọn tó dẹ̀ náwó ń bẹ̀ tán ṣe sí i, tán náwó sí i, àtàwọn tó fẹ́ ṣe tí wọn ò lágbára, gbogbo ibi tí wọn ò rò kan, tí wọn ò expect orí máa máa wá wọn
Àmín, àmín.
Àmín o.
lórúkọ Jésù. Then ìyẹn ti lọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Lórí ọ̀rọ̀ Prime Boy, lórí ọ̀rọ̀ Prime Boy, ṣẹ́rí pẹ̀lú Wùnmí. Ṣẹ́rí ẹ̀rọ pé mo sọ ọkọ fún yín, mo ní Prime Boy gangan gangan ní tájẹ́ẹ̀tì Wùnmí. Ló ti rẹ̀ òun ní tájẹ́ẹ̀tì Wùnmí. So Prime Boy ni ò ní fi ara ẹ̀ lẹ̀. Wùnmí gan dẹ̀kẹ̀rẹ́, ó dà pé Wùnmí gan ò gbọ́ ni. Tí Wùnmí bá gbọ́ ni, tó ti ó yẹ kí Wùnmí jáde síta. Mo sọ fún yín ní àná àbíjẹta ni, ó ní tó bá jẹ́ pé mistake ló wáyé láàrin òun àti Mohbad, ó yẹ kó jáde síta kó sọ. Ìyẹn kínní.
That is it.
Ìkejì, tó bá jẹ́ wípé òun tẹ̀ wá kọ́ ọwọ́ ẹ̀kọ́ nìkan yẹn ti wáyé, tó bá jẹ́ pé àwọn kan ló ṣiṣẹ́ yẹn, because kò possible kó má mọ̀ pẹ̀, kó jáde síta kó sọ ọ́, kó má jẹ́ pé orí ẹ̀ ló máa tó àgbọ̀n tó bá yá, because bó ṣe wà yẹn, ṣẹ́rí, ẹ má yẹ kí n parọ́ fún yín sà, ṣẹ́rí bó ṣe wà, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ kan fún yín.
Ah,
Ọlọ́run ní jẹ́ kó kú o. Tó bá dọ̀la tí Wùnmí bá kú, ẹ̀jẹ̀ má bínú o, ṣé fèsì máa ṣe ṣe mọ́?
ah, kò ní ṣe ṣe mọ́ o, because actor nìyẹn, actor ti kú ní fíìmù nìyẹn.
Thank you. Now, wọ́n sọ pé ọba kan ló nọmọ, ọba kankan ló nọmọ. So jáde kó wá sọ tẹnu ẹ lásìkò ọjọ́ tó lọ, ó jáde. Gbọ́mọlẹ̀ kan lọ ṣe DNA, ó gbọ́mọlẹ̀. Ó ṣàdúró lórí wípé Mohbad ló lọ́mọ. Nísìnyìí, bọ́n ṣe ń bọ́rọ̀ yẹn lọ sìn, tí wọ́n bá wùkù mi tán, tó bá wùkù ẹ̀ tán, tí ò síbi tó fẹ́ di ọ̀rọ̀, tí ò síbi tó fẹ́ di ọ̀rọ̀ sí mọ́, ẹ má yẹ kí n parọ́ fún yín. Ṣé ẹ ráwọn àgbàlagbà tí ọ̀rọ̀ yẹn kọ̀, wọn ò ní bá kójú ti àwọn o. Wọ́n á wò pé kí eku kàkà kí eku má jẹ ti sèse kábi ṣe àwàdà nù, kò ná wọn lẹ́nìtì láti pa òun ní o.
Ní ìta àdẹ̀bẹ̀ náà kó tó ṣẹlẹ̀ kó náà má tún lọ para ẹ̀.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tó bá jẹ́ ní òtítọ́ àti òdodo bó ṣe ń dárúkọ ọba Ẹlẹ́gùṣì, ọba Ẹlẹ́gùṣì tó lọ ń dárúkọ yẹn, tó bá jẹ́ ní òtítọ́, because ọba tá à ń sọ̀rọ̀ yóò kéré nu ayé náà, kò dẹ̀ ní fẹ́ kójú ti òun.
Bẹ́ẹ̀ni.
Nínú nǹkan báyẹn bá dẹ̀ padà sí mọ́ lórí, gbogbo alámọ̀ nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ jáde. Òun bọ̀dẹ̀ ní ẹ̀bà á wò pé ṣé ọmọ kékeré yìí ló máa dé, ló máa tún òun láṣìírí síta. Kàkà kéèkù má jẹ́ sí, ẹ jẹ́ ká fi ṣàwádà, ẹ jẹ́ ká pa wọ́n máa pa. Kò ná wọn lẹ́ni bó ṣe wà ẹ́ sìn, wọ́n kàn sí ń wò pé bóyá ọ̀rọ̀ yẹn máa, bóyá sì máa skátà ọ̀rọ̀ yẹn, òun náà sì ń wò mọ́ Wùnmí lára. Tí Wùnmí bá bẹ̀rẹ̀ ní fi ara ẹ̀ bó ṣe wà yẹn, ó yẹ kó jẹ́wọ́, kó sọ gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ ń bẹ̀ lọ́sọ̀ọ̀sẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kọ́ má forí ẹ̀ fà á.
Nǹkan tó yẹ kó ṣe nìyẹn, bọ́ kó láròjinlẹ̀. Gbogbo àwọn tó dẹ̀ kó tira tó yẹ kó fún ọmọ ẹ ní àmọ̀ràn gidi ṣe ló ń tì sínú odò agbami tí ó dẹ̀ mọ̀. Kò rẹ́ni tó lè advice ẹ̀. Ó yẹ kó wáyàn kan tó jẹ́ pé tó ṣe kinní kan advice ẹ̀, kó pè jókòó kó bá a sọ̀rọ̀, but kò rí. Gbogbo àwọn tó surround ẹ̀, àwọn tó fẹ́ bìbò, àwọn náà surround ẹ̀. Tó bá dẹ̀ nípa ara ẹ̀ á balẹ̀. It's better àtàǹtà ṣìwà yìí, ọjọ́ ṣì wà. Ó sì lè sọ̀rọ̀.
Àsìkò sì wà, àsìkò wà láti tọ́ ọmọlúwàbí ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni sà, àsìkò sì wà. Tó bá sì sọ̀rọ̀ kó pàrọ̀ kó sọ nǹkan tó bá ṣẹlẹ̀, gbogbo àwọn tó dìrọ̀ mọ́ kó sọ. Tó bá jẹ́ pé kì í ṣe Mohbad náà ló lọ́mọ, jẹ́ kó yé wa pé Mohbad kan ló lọ́mọ, ẹni báyìí ló lọ́mọ. Tí tó bá tẹ̀ wá
Àṣà nínú ẹ̀ o,
Bẹ́ẹ̀ni.
ṣẹlẹ̀.
àṣà nínú.
Thank you. Tí tó bá tẹ̀ wá ṣẹlẹ̀, á lè mọ bí tá máa dojú ọ̀rọ̀ kan. Bọ́ nísìnyí òun jẹ́wọ́, òun ṣe kiri, òun ṣe kiri, tó bá lẹ́nu ó sì tó bá wùkú ẹ̀tọ́, tó bá wùkú ẹ̀tọ́ tí ò bá ríbi tó fẹ́ wúkọ́ sí mọ́ ẹ̀sà ẹ má yẹ kí n parọ́ fún yín, wọ́n á gbé gbèsè lórí Wùmí. Má yẹ kí n parọ́ fún yín, Wùmí náà máa fi ṣe plan, òun náà máa fi ṣe kiri, òun náà máa waste. Tó bá dẹ̀ ti waste ẹ̀dá tó wá òfin ẹjọ́ títàn. Because ṣèbí tó bá kà, ẹ máa sọ pé ẹ fẹ́ máa kóyọ̀ kiri.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé gan ni, Mr. Ṣeun.
Gbogbo ìyẹn ẹ ọba Elégùṣì, ọba kìnìún kan, ṣé tó bá ti kú tó àwọn máa lọ àrẹ́ta ọba Elégùṣì kiri?
Ẹ ṣeun.
Possible now.
Ẹ ṣeun, Mr. Ṣeun.
Lọ́tà kó jáde kó tòótọ́ lọ.
Ẹ ṣeun.
Ọlọ́run fún aṣọ fún àyè òdodo ọ̀rọ̀ sì máa fojú hàn
Àmín. Àmín. Ẹ ṣeun.
Agbára lọ.
agbára Ọlọ́run.
Ẹ ṣeun. Ẹ máa bẹ́tò bọ̀ o.
Wọ́n sọ pé ìmọ́lẹ̀ ló máa ń tó.
Ẹ máa bẹ́tò bọ̀.
Ẹ ṣe
All right, sir. Thank you, sir.
Ẹ ṣeun.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe.
Hello.
Hello ma.
Hello, Alhaji.
Grandma, ẹ mà káàbọ̀.
Yes, sir. Àtúnṣe mi o, ẹ ṣé o, God bless you o.
Ẹ ṣeun ma.
Mo kí gbogbo.
Ah, ó sá lọ.
Ó sá lọ.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti kàn. Ká polówó ọjà, ká jẹ́ òkú ká jẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́.
A ṣì wà lórí ètò +233 578482980, +233 578482980. Nǹkan tá à ń gbé yẹ̀wò òun náà lọ̀rọ̀ ó ṣe Wùmí, ó ṣe Prime Boy, ó ṣe Prime Boy, ó ṣe Wùmí. Ó sọ̀rọ̀ ta ló lọ́mọ, ta ni ò lọ́mọ, ọba kan ní ọba kan ní ibì kan náà tí ṣé ta bá ń tún sọ̀rọ̀ yìí dáadáa, n tó dá wa lójú ni pé a máa dé ibi tá à ń lọ.
Tá ń lọ.
Ìgbà míì náà wà tó jẹ́ pé wọ́n ní ibi tí à ń lọ gùn tó wá jìnnà,
Àmọ́ bí tá a máa yà sí.
àmọ́ ibi tá à ń yà ó pọ̀. Ibi tá à ń lọ gan àsìkò tiẹ̀ tó wá jìnnà, àmọ́ ibi tá à ń yà ó pọ̀ jù. DJ Babji, wọ́n ní kájọ fi òye gbé, kájọ fi òye digest ẹ̀.
Bàbá. Okay.
Àwọn èèyàn wọ́n dúró tán fún Mohbad o, wàláì tàláì, wọ́n dẹ̀ láwọn ò ní gbà, wọ́n láwọn ò ní gbà.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni.
Ẹ wá wo àwọn ìyá tí ò ń ṣe àwọn náà bí Mohbad, wọ́n takú, wọ́n láwọn ò ní gbà. Ìyá Mohbad jẹ́ ń jẹ tòlótòló, wọ́n ń fi gita yín.
Bẹ́ẹ̀ni o.
Àwọn làwọn ò máì, àwọn ò fẹ́ justice, ẹ lọ sin ọmọ yẹn. Ẹ gbọ́, ta ni ká sọ pé ó gbọ́n jù?
Mo ti sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, mo ní ojú mẹ́rin ló ń bímọ.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹni gba ojú ló ń wò.
Eléyìí gan kọjá ìgbà o. Over 200 and something million ojú.
Mohbad dẹ̀ ti sọ̀rọ̀ pọ́n family òun máa dìde.
Bẹ́ẹ̀ni.
Àwa ti rò pé alọ́ba family ló ń sọ.
Ah, Extended Aloba family la wa.
Àǹtí Àjọkẹ́. Àǹtí Àjọkẹ́ làwọn ń kí yín láti London. Àǹtí Àjọkẹ́ Àdé.
A dúpẹ́, àwa náà kí wọn láti inú kulu wa ń bí.
Hello. Hello.
Hello, ẹ kálẹ́ Alhaji.
Ah, ààfin QH Radio.
Ẹ kálẹ́ akúndé àtàárọ̀.
Ààfin QH Radio.
Ẹ kálẹ́ Alhaji.
Ẹ̀kú àtàárọ̀.
Dúpẹ́ o, mo kí gbogbo ilé o, mo kí gbogbo ilé o, àtàárọ̀ ni.
Àkíyàn.
Mo kí gbogbo ilé títí títí bá dé, mo kí yín o, ó tójọ́ mẹ́ta.
Àwa nìyẹn o.
Ẹ ṣeun, ẹ kú ọ̀rọ̀ wa o, Ọlọ́run á bùkún everybody o.
Ló ṣe.
Àmín, àmín.
Mo dúpẹ́ o. Mo ti wà lórí rédíò láti àárọ̀, orin ni mo kàn gbọ́, mo kàn tó ní pé kí n try lálẹ́ yìí.
Ẹ̀ẹ́n tó ṣẹlẹ̀ ni pé tí ò ṣẹlẹ̀ rí ló ṣẹlẹ̀, àmọ́ tó ṣẹlẹ̀, iná studio wa ló kàn triple, iná àdúgbò ìṣá. Àwọn èèyàn tiẹ̀ ní ká ra generator mú ní à tó bá tásìkò tá a bá máa nídìí generator, a máa sọ fáwọn fans QH Radio bọ́ àti nídìí ẹ̀sìn tá a bá nídìí, a máa jẹ́ kán gbọ́. Tí náà bá tún fi lè repeat ara ìlọ́jọ́ kan sí i, a kàn máa sọ fáwọn fans gbẹ wò ó yá, ẹ̀jẹ̀ generator.
Alright.
Ó yẹ bá wa dá sí i.
Iṣẹ́ àtàárọ̀.
Ó jàre, ẹ bá wa dá sí i.
Ẹ ẹ kú ṣe ohun tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn o, most nǹkan tí fẹ́ sọ ni wọ́n ti sọ, torí àwọn ẹbí QH Radio, in fact, àwọn philosopher ló pọ̀ jù. Àwọn ẹ̀ so nǹkan tí ẹ̀kọ́ bá fẹ́ sọ, ẹnìkan ti sáré sọ. But nǹkan tí mo fẹ́ pé àkíyèsí wa sí ni pé mo sì ń tẹnu mọ́ pé Mohbad, ọjọ́ Monday ló kú, kì í ṣe ọjọ́ Tuesday. Tó tẹ́ bá ní pé káwọ́ gbà tí Prime Boy tó grant interview, ó ní ọjọ́ Sunday lòun text Wùnmí pòun fẹ́ wá gbé báàgì òun, which was pé Saturday lọ sí show, báàgì ẹ̀ wà ní mọ́tò pẹ̀lú ti manager tó fi padà sílé. So ìgbà tó di ọjọ́ nǹkan bí 11 níjọ́ Sunday, ó lóun text Wùnmí pòun fẹ́ wá gbé báàgì, pé Wùnmí sọ fóun pé kóun máa ti wà, pé Mohbad sì hot lọ́wọ́. Now manager òun níbi láti lọ, ó dẹ̀ nídìí báàgì torí nǹkan kan wà ní báàgì tó fẹ́ lò. Òun láti rán manager òun àti Uber driver sílé yẹn. On getting to that same Sunday, wọn ò jẹ́ kí wọ́n wọnú compound, wọ́n na báàgì sọ láti ẹnu gate tó yẹ yín.
Bẹ́ẹ̀ni.
Tó fi gbé báàgì yẹn fún wọn. Now ìgbà tóun ti gba nǹkan tóun fẹ́ gbà, kò nídìí wọ́n sọ pé aláyé sì hot, òun ò pé kí ọkàn ẹ̀ balẹ̀, ó máa pè wọn as usual. Ó wá nígbà tó dijọ́ Monday, òun sun oorun alẹ́ Sunday mọ́jú Monday, òun gbé fóun sí flight mode torí pé kíkọ́ máa ń disturb òun. The Prime Boy ló sọ̀rọ̀ yẹn o.
Ó yẹ mi, mo gbádùn yín dáadáa.
Nígbà tó dìkan bíi after 10 sí 11 láàárọ̀ ọjọ́ Monday tóun jí, òun mú fóònù òun, òun pé kóò ní flight mode, tóun pèsè pé kóò tiẹ̀ make one or two calls, lòun rí pé message pop up pé RIP, Mohbad is dead.
Ah ah.
That was on Monday o, not on Tuesday. Tàtà bá lọ wo interview yẹn, ẹ gbọ́ gbogbo nǹkan tí mò ń sọ yìí. So bàbá Mohbad sọ pé Tuesday Mohbad kú, nǹkan tó fún bàbá Mohbad lọ́wọ́ ń tẹ̀lé. Now ó wá wò pé Mohbad kú ẹ̀ pé òun pé nọ́mbà ẹ̀ kò lọ, òun wá pè wọn tó wà tó tún súnmọ́ lọ sọ fún òun pé lóòótọ́ ni o, aláyé ti lọ o. Lòun fi gbé sórí, sáré gbé sórí ẹ̀ pé ẹ ti páàbì ọ̀rọ̀ yẹn lọ́wọ́ á lò against ẹ̀. That was on Monday. So mo wá fẹ́ refer back sọ́dọ̀ bàbá Mohbad tó ní wọ́n embalm Mohbad gbà tóun débẹ̀. Kí òkú tó lè kú kó tó lè embalm èèyàn, ó ti kọjá ọjọ́ kan.
Bẹ́ẹ̀.
Ok.
Òkú ò lè kú láàárín 3-4 hours.
Kéèyàn sáré ẹ̀ bá mọ̀ ẹ̀.
Nígbà dáàdì mi ṣaláìsí, kí n tó kò látọ̀yọ́ wá sẹ́kọ̀ọ́, ọjọ́ kejì ni. Wọn bàbá dẹ̀ sì wà níbi tí wọ́n tẹ́ wọn sí, wọn ò gbéyàn sí wọn láyà, wọn ò kó sí wọn mú. Ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé níjọ́ kejì ni mo ṣẹ̀ṣẹ̀ fárun wọn, ni mo wẹ̀ fún wọn, ni mo ṣẹ̀ṣẹ̀ ṣe kọ́tà máa ṣe kó tó di pé a lọ ra aṣọ ra gbogbo ẹ̀rá pósí. So kókùn tó lè kù kẹ́ tó lè àbámu ẹ̀, ọjọ́ kan ti kọjá. So ọjọ́ kejì yẹn lọ́wọ́ sí wò pé bọ́ọ̀lù ṣe fẹ́ break news, bọ́ọ̀lù ṣe break news yìí ní ìdàrú ṣàfi ṣe nǹkan tó ṣe yẹn. So ọjọ́ Monday ni Mohbad ti pass on, not on Tuesday.
So gbogbo wọn ní nǹkan tí wọ́n ń cover. Nǹkan tó declare fún bàbá yẹn ni bàbá yẹn ń sọ. So for Wùnmí, ó bá òun kó sọ̀rọ̀, tó bá òun kó má sọ̀rọ̀, everybody ti mọ ibi tí ẹjọ́ ń lọ. Mo lè sọ kí nìkan fún yín nígbà tí mo pè last pé Wùnmí ò lè ever willingly, voluntarily pé òun fẹ́ ṣe DNA.
Bẹ́ẹ̀ni.
Kò lè ṣe àfi tó bá force ẹ̀ by fire by force.
Wẹ́ lẹ́tà ilé ẹjọ́ ló máa rí láìpẹ́ nìyẹn, torí a gbọ́ pé gbogbo ètò ló ti tò pé ó fẹ́ ó kọ̀.
So àfi tó bá force ẹ̀ by fire by force. And DNA yìí kò dìgbà tó excuse tó múlẹ̀ pé ẹ̀hún lè fọmọ òun lẹ̀, kò dìgbà tí Wùnmí bá gbọ́mọ lọ sọ́dọ̀ alọ́ba náà, wọ́n lè lọ sọ́dọ̀ ẹ̀. Ṣèbí particles náà bẹ́ẹ̀ bí àyè tó ẹran ọmọ lọ́nìt àbí ẹran ẹ̀rọ nìt, kò jù bẹ́ẹ̀ lọ, kò ní ìdìbò bọ́mọ tẹ̀lé wọn náà. So wọ́n yẹ kó ṣe wá sí pé òun lè gbọ́mọ òun lè sọ́ni kó gbọ́mọ lẹ̀. So ọ̀rọ̀ yẹn, by fire by force, tó bá mú, kò ní ṣe DNA o.
Ẹ ṣeun. Kò lè filẹ̀, ok, ó ti yé wa.
Kò ní ṣe. Nǹkan tí mo ní kí n contribute nìyẹn.
Ó ti yé wa.
So lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ilé o, mo kí gbogbo ilé wa.
Ẹ ṣe gan ni. Ah, ah. Ẹ kọ́ ẹ wò lẹ́yìn òní, ẹ mọ̀ kí a máa o.
So
Ah, ó ti tó.
ọpẹ́ olóore àdáàdá tán ni ọ̀gá mi, ẹ jẹ́ kí n kí wọn à mọ́ lóore ọ̀rọ̀ ẹ ṣe.
Àwọn ìyá wa, bàbá wa tó ṣe kinní yẹn, àwọn ti gbàgbé ti wọ̀n, wọ́n ti ẹ̀rántí mọ́ ti wọ̀n.
Èmi dúpẹ́, mo dúpẹ́ lórí ó shock mi níbi tí mi ò ti expect.
Ẹ ṣe gan.
Ẹ sà, ẹ ṣe gan, ó dàárọ̀, ẹ sà.
Ẹ ṣeun.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́.
Hello ma, grandma.
Hello, Alhaji.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Yes sir, ẹ kú ètò, ẹ kú àtúntò látàárọ̀.
Yes ma.
Uncle Jide Babs.
Yes, ma.
Bàbá mú kí yín o. God bless you, ẹ kú àtúntò nu.
Yes, ma. Àwa ni.
Ẹ ṣé gan-an, God bless you. Mo kí gbogbo àwọn tó ti pè sí orí ètò náà. Iná owó ibi tí wọ́n ti ń rówó tá a fi ń ra data. Ọlọ́run máa bá wa bùkún sí i ní lágbára Olúwa, ẹ ṣé.
Àmín, àmín.
Ṣẹ̀rí wọ́n ní ajá tó bá máa sọnù kò ń gbọ́ fèrè ọdẹ.
Gbé.
Òun lọ̀rọ̀ Wùnmí. Níbi tẹ́mi dé pẹ̀lú Wùnmí yìí, mi lè ever bẹ́ nìkan lídìí kí Wùnmí kó bọ́ síta kó wá sọ̀rọ̀ mọ́. Because a ti ṣe é tó lórí platform yìí. Èmi ti sọ, gbogbo èèyàn ti sọ. Tẹ bá mú bá ṣe ń pa bá ṣe ń lọ agogo ẹ̀ mọ́ létí. Ipe this is the best time to come out. Tó bá òun kó má come out, tó bá òun kó come out. Èmi ò ní bá wọn pariwo pé Wùnmí come out, come out mọ́. Torí pé kí ni ajá ẹ̀ tó fẹ́ sọnù ni kò gbọ́ fèrè ọdẹ. Ibi tí èmi máa sọ̀rọ̀ Wùnmí sí nìyẹn. Ó wá sọ ó sì yí pé Mohbad ìmọ́lẹ̀ ló lọ́mọ. A ti mọ̀ pé ìmọ́lẹ̀ kan ló lọ́mọ. A ti mọ̀ bẹ́ẹ̀, everybody mọ̀ yí pé ìmọ́lẹ̀ kan ló ní ọmọ tó gbé dání. Because bá yẹ pé lóòótọ́ ìmọ́lẹ̀ ló lọ́mọ tó gbé dání ni, kò ní pẹ́ tó yìí tó máa fi bọ́ síta. So ó wà lọ́wọ́ ẹ̀. Òfin pé wọ́n lágbára ni. Ẹ alágbára má mèrò. But ìwọ ò mọ ilẹ̀ ọ̀la tó máa sú.
Bàbá bàbá ló ní ẹ̀.
Bẹ́ẹ̀ ni, honestly, ìwọ ò mọ ilẹ̀ ọ̀la tó máa sú. Èmi nìkan ló mọ̀, ó mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ lọ́la. O ò dẹ̀ tọ́ lọ́hùn, tá ń tọ́ lọ́hùn, kò sí. So Wùmí, o ò tọ́ lọ́hùn. Tọ́lọ́hùn bá lóhùn dé, who are you? Ìwé erùpẹ̀ lásán lásán, tọ́lọ́hùn bá sọ pé òun dé. Ẹ fi Wùmí sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe léyìí tó wù.
Okay.
Àsìkò ẹ̀ ló ń lò, àsìkò ẹ̀ ló ń lò. Ṣé wàá rí ti Prime Boy? Ó ti mọ̀ pé Prime Boy ní àṣírí lọ́wọ́. Òun ló ṣe ń sọ kábàkàbà tó ń sọ kóbókóbó. Ẹ jẹ́ kó máa sọ. Tásìkò bá tó, ẹ gbogbo nǹkan tó ń bò pátá ó máa tú síta. Whether they like it or not. Because Ọlọ́run wà lórí ìtẹ́. Ọlọ́run dẹ̀ ń ṣiṣẹ́ lọ. Àwọn ò rí wọn, kò sí bọ́n ṣe lè ní ojú mẹ́wàá tó ń lójú mẹ́jọ tó ń ní gbogbo ẹ̀. Wọn ò lè rí iṣẹ́ tí Ọlọ́run ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò fún wọn lágbára yẹn. So ká máa wò ó bọ̀. Ká máa wò ó bọ̀. Ṣé wọ́n rí Wùmí àti gbogbo àwọn ẹgbẹ́ ẹ? Ẹ lọ ṣọ́ra yín. Ẹ lọ ṣọ́ ara yín gidi gan. Mi ìmẹ́ tó kọ orin yìí tó ní bàbá ń gbọ́, bàbá ń gbọ́ òwe à, bẹ́ẹ̀ bú wa lẹ́yìn bá ò gbọ́ o, bàbá ń gbọ́.
Ó tún ní, ó ní kò ní í rójú. Mi ò ṣe pé orin mò ń kọ o. Kò ní í rójú o ẹ̀yà.
Orin yìí.
Gbogbo ẹni tó bá porí wà láì dá kò ní í rójú. Àmọ́ yín àtúnyìn mọ́ o, ẹ̀yin tẹ́ ń porí wà láì dá, gbogbo ilẹ̀ o fara jẹgba. Ẹ kìlọ̀ fún wọn. Wọ́n ti sọ̀rọ̀ wa wẹ́lọ̀ kiri. Wọ́n ti ń fi ọ̀rọ̀ wa, wọ́n fi ń wẹ́lọ̀ kiri. Ẹ̀hẹ̀n, wọ́n ti ń fi ọ̀rọ̀ wa, wọ́n ti fi ń wẹ́lọ̀ kiri. Mo dẹ̀ ti sọ fún yín, ọmọ orí igbá kò kì í rí ìdíjókòó. Ẹ wà lórí lẹ́ẹ̀ni yín, àwa ń ṣe tiwa ní. Kí lẹ̀ ń bínú wa fún? Justice là ń wá fún ìmọ́lẹ̀. Ìwọ wá justice fún ìmọ́lẹ̀, but àwa ń wá justice fún ìmọ́lẹ̀. So kí lẹ̀ ń bínú wa fún? Kí lẹ̀ ń fọ̀rọ̀ wa wẹ́rọ̀ kiri fún? Gbogbo àwọn tó gbé òótọ́ dání, gbogbo wọn pátá lẹ ti mórúkọ wọn, lẹ ti mórúkọ wọn bọ̀. Ẹ máa gbọ́, ká gbọ́ níbi tí etí yín ti ń gbọ́. Ẹ má ta sí wa, ẹ má ta sí wa, because eyín tá a fi ń báyọ̀ ṣeré, òun náà la fi ń géyàn jẹ. Tábàdẹ̀ géyín jẹ, à á géyín jẹ seriously, seriously, because the one that is in us is greater than the one that is in nínú ẹ̀yin. Ẹ má dán wò. Bùnmi, orúkọ méjì péré ni mo lè sọ ẹ́. Ó wà nínú Bible, I think it's John 10:10. Ó ní olè wá lóru láti wá ṣe kíni? Láti wá jalè, láti wá kill and to destroy. That is your name. Má tọ́ wa o. Èmi ń wọ̀ mí yín ni torí mo ti rí sign. Mo ń wọ̀ mí yín. Gbogbo list orúkọ àwọn tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa Mohbad, ẹ ti mú gbogbo wọn lọ́wọ́. Bọ̀tẹ́ lọ sọ fún wọn ipe kó tó dọ́dọ̀ wọn, àwa ti rí. Ẹ lọ ṣọ́ra yín, ẹ lọ ṣọ́ra yín. Mi ní sọ jù yẹn lọ. Aláàjì, ẹ máa bí tó bọ̀.
Mọ́mí wa. Ẹ ṣeun mọ́mí wa.
God bless you, sir.
Ìkìlọ̀ rèé o.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé.
Nǹkan tá a máa ṣe ni pé torí pé ó pẹ́ wá díẹ̀ lẹ́nìkan tó béèrè, a máa dá dúró lápá bí, ṣùgbọ́n à ń sọ fẹ́yìn yẹn pé láàrin ìṣẹ́jú 15 péré a máa padà wá ní abala kejì lórí ètò, so that ẹ̀yin tó bá pẹ́ ẹ̀ tí ì dá sí ń sìn, ẹ máa dá sí abala kejì. 15 minute interval náà ni, torí pé àwọn ètò wa lé ní ó pẹ́ wá díẹ̀, so a máa láti cover second program yẹn láàrin ìṣẹ́jú díẹ̀ kí ẹ máa tẹ́tí lẹ́kọ̀ọ́ tó díje wá sí.
Bàbá.
Ẹ jẹ́ kí a máa lọ ká lè padà wá lásìkò.
Ẹ a fẹ́ lọ sẹ́nu dédé síbí for now. À ń padà bọ̀ láìpẹ́ láì jìnnà.
For now. For now.
Ẹ máa retí wa láìpẹ́ láì jìnnà.
Èbó díje bá.
Balógun Abájídé lórúkọ mi tí gbogbo mímọ̀ sí DJ Babjé. For now, I step down.
Ẹ ṣe ewu ẹ̀ lólùfẹ́ wa tí yín tòótọ́ Quadri Hamzat.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.